144, Psalm 144. Tó bá bó ṣe ń débẹ̀ jẹ́ kó ka Psalm 83, àwọn tó ti kà yẹn already. Èmi Psalm 144. Á yà ọ́ lẹ́nu ohun tí ó rí o. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ á yà yín lẹ́nu o. Hallelujah. Ẹ o. Omi yẹn sì dúró. Ẹ ṣáà sì gbómi yẹn dání. Ohun tó náà máa sọ àmọ̀ pé ká tó parí àdúrà, ìyanu á ṣẹ lórí omi yẹn. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Nínú àdúrà yìí, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Má dákẹ́, sọ fún ọ̀rẹ́ rẹ, sọ fún ẹbí ẹ. Hallelujah. Àdúrà sì tẹ̀síwájú. A sì ní àdúrà láago 3, aago 6, aago 9 alẹ́. Hallelujah. Mo dẹ̀ lérò pé o wà nínú àwẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀ yẹn o. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Àdúrà rẹ ti gbà o. So ẹ jẹ́ ká padà ní aago 3, aago 3 tí ọ̀dọ̀ wa ń bì yìí. Ọlọ́run kó pò rẹ, kó pẹ́ bí ẹ. Àkókò ìyanu rẹ dé o. Ó dandan kí iṣẹ́ ìyanu rẹ kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. So ẹ jẹ́ ká ríra láago 3 nínú àdúrà yìí.